Àwọn Ọba Kejì, orí 25, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 30. Ó sì ṣe lí ọdún kẹsànán ìjọba rẹ̀, lí oṣù kẹwàá, lí ọjọ́ kẹwàá oṣù, ni Nebukadnessari ọba Babeli dé, òun àti gbogbo ogun rẹ̀ sí Jerusalẹmu, ó sì dó tì í, wọ́n sì mọdi tì í yíkákiri. A sì dó ti ìlú náà títí di ọdún ìkọkànlá Sedekiah. Àti ní ọjọ́ kẹsànán oṣù kẹrin, ìyàn mú gidigidi ní ìlú, kò sì sí oúnjẹ fún àwọn ènìyàn ilẹ̀ náà. Ìlú náà sì fọ́, gbogbo àwọn ọkùnrin ológun sì gba ọ̀nà ibodè láàrín odi méjì tí ó wà létí ọgbà ọba sálọ lí òru. Àwọn ará Kaldea sì yí ìlú náà káàkiri, ọba sì bá ọ̀nà pẹ̀tẹ́lẹ̀ lọ. Ogun àwọn ará Kaldea sì lépa ọba, wọ́n sì bá a ní pẹ̀tẹ́lẹ̀ Jeriko, gbogbo ogun rẹ̀ sì túká kúrò lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mú ọba, wọ́n sì mú un gòkè lọ sí ọ̀dọ̀ ọba Babeli ní Ribla, wọ́n sì sọ ọ̀rọ̀ ìdájọ́ lórí rẹ̀. Wọ́n sì pa àwọn ọmọ Sedekiah lí ojú rẹ̀, wọ́n sì fọ́ Sedekiah lí ojú, wọ́n sì fi ẹ̀wọ̀n idẹ dè é, wọ́n sì mú un lọ sí Babeli. Àti ní oṣù karùn-ún, ní ọjọ́ keje oṣù, tí í ṣe ọdún ìkọkàndínlógún Nebukadnessari ọba, ọba Babeli, ní Nebusaradani olórí ẹ̀ṣọ́, ìránṣẹ́ ọba Babeli, wá sí Jerusalẹmu. Ó sì fi ilé Olúwa jóná àti ilé ọba, àti gbogbo ilé Jerusalẹmu, àti gbogbo ilé ènìyàn ńlá ni ó fi iná sun. Gbogbo ogun àwọn ará Kaldea tí ó wà lọ́dọ̀ olórí ẹ̀ṣọ́ sì wó odi Jerusalẹmu palẹ̀ yíkákiri. Àti ìyókù àwọn ènìyàn tí ó kù ní ìlú, àti àwọn ìsáǹsá tí ó yà tọ ọba Babeli lọ, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ó kù ní Nebusaradani olórí ẹ̀ṣọ́ kó lọ. Ṣùgbọ́n olórí ẹ̀ṣọ́ fi àwọn tálákà ilẹ̀ náà sílẹ̀ láti máa ṣe alábojútó àjàrà àti láti máa ṣe àròkọ. Àti ọ̀wọ̀n idẹ wọ̀n-ọn-nì tí ń bẹ ní ilé Olúwa, àti ìjókòó wọ̀n-ọn-nì, àti agbádá ńlá idẹ tí ó wà ní ilé Olúwa, li àwọn ará Kaldea fọ́ túútúú, wọ́n sì kó idẹ wọn lọ sí Babeli. Àti ìkòkò wọ̀n-ọn-nì, àti ọ̀kọ̀ wọ̀n-ọn-nì, àti àlùmágàjì fìtílà wọ̀n-ọn-nì, àti ṣíbí wọ̀n-ọn-nì, àti gbogbo ohun èlò wọ̀n-ọn-nì tí wọ́n fi ń ṣiṣẹ́ ni wọ́n kó lọ. Àti ohun ìfọ̀nà wọ̀n-ọn-nì àti ọpọ́n wọ̀n-ọn-nì, èyí tí í ṣe ti wúrà ní wúrà, àti èyí tí í ṣe ti fàdákà ní fàdákà ni olórí ẹ̀ṣọ́ kó lọ. Àwọn ọ̀wọ̀n méjì, agbádá ńlá kan, àti ìjókòó wọ̀n-ọn-nì tí Solomoni ti ṣe fún ilé Olúwa, idẹ ní gbogbo ohun èlò wọ̀n-ọn-nì aláìní ìwọ̀n ni. Gíga ọ̀wọ̀n kan ní ìgbọ̀nwọ́ 18, àti ọ̀nà orí rẹ̀ idẹ ni, àti gíga ọ̀nà orí náà ní ìgbọ̀nwọ́ 3, àti iṣẹ́ wíwun náà, àti àwọn pómégíránétè tí ó wà lórí ọ̀nà orí náà yíkákiri, gbogbo rẹ̀ ti idẹ ni. Gẹ́gẹ́ bí àwọn wọ̀nyí sì ni ọ̀wọ̀n kejì pẹ̀lú iṣẹ́ wíwun. Olórí ẹ̀ṣọ́ sì mú Seraiah olórí nínú àwọn àlùfáà, àti Sefaniah àlùfáà kejì, àti àwọn olùṣọ́ ìloro mẹ́ta. Àti láti inú ìlú, ó mú ìwẹ̀fà kan tí a fi ṣe olórí àwọn ológun, àti ọkùnrin márùn-ún nínú àwọn tí ó wà níwájú ọba tí a rí ní ìlú, àti akọ̀wé olórí ogun tí ń to àwọn ènìyàn ilẹ̀ náà, àti 60 ọkùnrin nínú àwọn ènìyàn ilẹ̀ náà tí a rí ní ìlú. Nebusaradani olórí ẹ̀ṣọ́ sì kó àwọn wọ̀nyí, ó sì mú wọn tọ ọba Babeli wá sí Ribla. Ọba Babeli sì kọlù wọ́n, ó sì pa wọ́n ní Ribla ní ilẹ̀ Hamati. Bẹ́ẹ̀ li a mú Juda kúrò ní ilẹ̀ rẹ̀, àti àwọn ènìyàn tí ó kù ní ilẹ̀ Juda tí Nebukadnessari ọba Babeli fi sílẹ̀, àní, ó fi Gedaliah ọmọ Ahikamu, ọmọ Ṣafani jẹ baálẹ̀ wọn. Nígbà tí gbogbo àwọn olórí ogun àwọn àti àwọn ọkùnrin wọn sì gbọ́ pé ọba Babeli ti fi Gedaliah jẹ baálẹ̀, wọ́n tọ Gedaliah wá ní Mispa, àní Iṣmaeli ọmọ Netaniah, àti Johanani ọmọ Karea, àti Seraiah ọmọ Tanhumeti ará Netofati, àti Jaasaniah ọmọ ará Maaka, àwọn àti àwọn ọkùnrin wọn. Gedaliah sì búra fún wọn àti fún àwọn ọkùnrin wọn, ó sì wí fún wọn pé, Ẹ má bẹ̀rù láti sin àwọn ará Kaldea, ẹ máa gbé ilẹ̀ náà, kí ẹ sì máa sin ọba Babeli, yóò sì dára fún yín. Ó sì ṣe ní oṣù keje ní Iṣmaeli ọmọ Netaniah, ọmọ Eliṣama, Nínú irú ọmọ ọba wá àti ọkùnrin 10 pẹ̀lú rẹ̀, ó sì kọlu Gedaliah, ó sì kú, àti àwọn ará Juda àti àwọn ará Kaldea tí ó wà pẹ̀lú rẹ̀ ní Mispa. Àti gbogbo ènìyàn, ti èwe ti àgbà, àti àwọn olórí ogun sì dìde, wọ́n sì wá sí Ejibiti, nítorí tí wọ́n bẹ̀rù ará Kaldea. Ó sì ṣe ní ọdún kẹtàdínlógójì ìgbèkùn Jehoiakini ọba Juda, ní oṣù kejìlá, ní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù, Efi-Merodaki ọba Babeli, ní ọdún tí ó bẹ̀rẹ̀ sí í jọba, ó gbé orí Jehoiakini ọba Juda sókè kúrò nínú túbú. Ó sì sọ̀rọ̀ rere fún un, ó sì gbé ìtẹ́ rẹ̀ ga ju ìtẹ́ àwọn ọba tí ó wà pẹ̀lú rẹ̀ ní Babeli. Ó sì pààrọ̀ àwọn aṣọ túbú rẹ̀, ó sì jẹun nígbà gbogbo níwájú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Àti ìpín oúnjẹ tirẹ̀ jẹ́ ìpín oúnjẹ tí ọba ń fi fún un nígbà gbogbo, iye kan ní ojoojúmọ́ ní gbogbo ọjọ́ ayé rẹ̀.